Ayé Ifá ti gòkè o, ayé Ifá ti gòkè. Ìwé tàgbà ẹ wáyé kí Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbodò. Ayé Ifá ti gòkè o.
Ayé Ifá ti gòkè o, ayé Ifá ti gòkè. Èwe tàgbà ẹ wáyé ké, Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbodò. Ayé Ifá ti gòkè o.
Ayé Ifá ti gòkè o, ayé Ifá ti gòkè. Ìwé tàgbà ẹ wá, ayé Ifá ti gòkè. Ìwé tàgbà ẹ wáyé kí Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbodò. Ayé Ifá ti gòkè o.
Ayé Ifá ti gòkè o, ayé Ifá ti gòkè. Èwe tàgbà ẹ wáyé ké, Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbodò. Ayé Ifá ti gòkè o.
Ayé Ifá ti gòkè o, ayé Ifá ti gòkè. Ìwé tàgbà ẹ wáyé kí Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbodò. Ayé Ifá.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé. Mo kí bàbá wa Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùúbọn, mo kú ọjọ́ orí kádún lónìí o. Sẹ̀nsẹ̀ paramù paramù láàlà.
Ọjọ́ máa ṣẹ̀ṣẹ̀ sí paramọ̀ paramọ̀ láàlà.
Adúbáfókè abúfésù.
Adíáfókè abúfésù.
Èṣù lówó o.
Èṣù lówó o.
Òkè lọ́rọ̀.
Òkè lọ́rọ̀.
Ayé wa jùmọ̀jọ́ jẹ́ ní.
Ayé wa jùmọ̀jọ́ jẹ́ ní.
Ọlọ́run Lódùmarè yóò jẹ́ kí wọ́n jayé pẹ́ o.
Àṣẹ.
Ẹ̀mí wọn ó gùn o.
Àṣẹ.
Wọn ó jogún wọn jàtọ́.
Àṣẹ.
Àjíǹde ara yóò máa jẹ́ fún wọn.
Àṣẹ.
Wọn ò ní ṣàìsàn.
Àṣẹ.
Wọn ò ní ṣàárẹ̀ o.
Àṣẹ.
Èyí mo bá wí lOlódùmarè yó gbà, ẹ wàṣẹ òrìṣà ẹnu mi.
Ẹ wàṣẹ òrìṣà ẹnu mi o, wàṣẹ òrìṣà ẹnu mi. Èyí mo bá wí lOlódùmarè yó gbà, ẹ wàṣẹ òrìṣà ẹnu mi.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ.
Àṣẹ Olódùmarè.
Ẹ ṣeun. Ìwúre ìbẹ̀rẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó mú wa rí ọjọ́ òní. Gbogbo wa, ìpín tá a pé, ìpọ̀ tá a pọ̀, ikú ò ní rẹ́ wa lọ́kàn lọ́kàn lọ bí sùn. Ẹ̀gbà ò ní ya ilé wà wá dànù. Bá ń ti lọ tá à ń bọ̀, àní jáde lékú lọ́wọ́. Ìkònà tó burú kò ní kò wá. Gbangba òde kò ní dá wa lójú. Mo kí kábíyèsí, kábíyèsí aláyélúwà ti ìlú Òṣogbo, ọba wa Oyètúnjí Ọlánìpẹ̀kun, kábíyèsí, ẹ kú dìde. Inú mi dùn pé ẹni wà ń bí lónìí. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ pé àwọn àlejò wa láti Amẹ́ríkà, láti Brazil, láti London. Ó kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí agboolé Ògbèyọ́nú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá láti Èkó, láti ọ̀nà tó jìn, pé ẹ káàbọ̀ sí ilé Ògbèyọ́nú. Abala mẹ́ta ni ètò wa tòní ló dálé lórí. Ilé àkọ́kọ́ ni ti ilé tí à ń ṣe ìṣí rẹ̀ lónìí. Ẹlẹ́ẹ̀kejì ni àjọ̀dún oríkádún. Ẹlẹ́ẹ̀kẹta ni òṣùbà tí a fẹ́ gbé fún àwọn èèyàn tá a pè ní àwọn tó ní ojú inú. Àwọn èèyàn mẹ́rin pàtàkì òun la fẹ́ fi ayẹyẹ òní sọrí nípa ìrìnà rírí ọjọ́ iwájú ojú inú wọn nínú ìgbésí ayé Yẹmí Ẹlẹ́bùìbọn. Ẹni àkọ́kọ́ ni Professor Ulibaya àti Olóyè Dúróládìípọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá náà ni Gbàdàmọ́sí Àìbùkí. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni Awóládé Àrẹ̀mú Ajoríwin àti ìyá yèyé tó ṣẹ̀ wá sílẹ̀. A dúpẹ́ fún dídìde tẹ́ ẹ dìde láti wá jẹ́ ìpè wa lónìí. Ilé yín yóò rojú. Kábíyèsí, ẹ pẹ́ láyé, ẹ jèrè ayé, àjẹpẹ́ ayé, àtẹ̀pẹ́ ilẹ̀.
Àwọn olórí ó ṣiṣẹ́ ìbí ìrùkẹ̀rẹ̀ ó dókínní àjọ ní àṣepẹ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún wíwá yín tẹ́ wá síbí lónìí. Gbogbo yín mo kí lóko lódò, ní ìdíkùnrin, ní ìdíbìnrin, ẹ ṣé púpọ̀.
Ó gbẹyẹ fún bàbá ìmùlù. Arógbó ní babaláwo kábíyèsí. Ilẹ̀ pàjíkàn ní bàbá ìṣẹ̀ o. Ó ní bá fún ẹ̀dọ́. Ẹ̀dọ́ lọ sílé ìlọ ṣùgbọ́n. Ǹjẹ́ ẹ̀dọ́ kì í kú, bẹ́ẹ̀ lẹ́dọ́ kì í rùn, àbò àlàbẹ́dọ́ ní. A kì í gbọ́ kú ikú ẹ̀dọ́ lónìí. Iná kì í jó ní ìsàlẹ̀ odò. Orò nígbẹ̀yìn ará ìtò lọ́rùn òye mi. Ẹ̀yin ará yìí ọ̀tá yìí, ọ̀rùn gbè ni ó kẹ́yìn ayé o. Ẹ̀yin ará yìí ọ̀tá yìí, ọ̀rùn gbè ni ó kẹ́yìn ayé o. Mo ní kí là ń ṣe o lọ́wọ́lọ́wọ́? Ohun ayọ̀ là ń ṣe o lọ́wọ́lọ́wọ́. Mo ní kí là ń ṣe o lọ́wọ́lọ́wọ́? Ohun ayọ̀ là ń ṣe o lọ́wọ́lọ́wọ́. Títa ni bàbá wa, ọ̀wọ́n ló ń ṣọjọ́ ìbí tí gbogbo wa ń jó, tí gbogbo wa ń yọ̀. Mo ní kí là ń ṣe o lọ́wọ́lọ́wọ́? Ohun ayọ̀ là ń ṣe o lọ́wọ́lọ́wọ́. Títa ni bàbá wa, ọ̀wọ́n ló ń ṣọjọ́ ìbí tí gbogbo wa ń jó, tí gbogbo wa ń yọ̀. Ẹ má ṣe bá ìsàn ṣe mí, ẹ má má fi ẹjọ́ ṣe mí, ẹ má má fi òkú ṣe mí, ẹ má ṣe bàrà wọ̀ mí dà ayé, ẹ má jọ mí mo bẹ̀. Ẹlẹ́yẹ, èmi àwo bí ẹyẹ ti àwò, ẹlẹ́yẹ, ẹyẹ mi kúrò kókóró ẹlẹ́yẹ o, ẹlẹ́yẹ, èmi àwo bí ẹyẹ ti àwò, ẹyẹ mi kúrò kókóró ẹlẹ́yẹ o. Ó mà mí wù wọ́n kí wọ́n lè mẹ́kún so ẹlẹ́yẹ, èmi àwo bí ẹyẹ ti àwò, ẹlẹ́yẹ. Ìpèlè ojú ẹkùn kò màmá ní jẹ́ o, ẹlẹ́yẹ, èmi àwo bí ẹyẹ ti àwò. Yóò, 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 Yorùbá ló, olúwo ẹgbẹ́ ìyá. Yóò, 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 bàbá mi o. Yóò, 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 Yorùbá ló, olúwo, Yorùbá yóò, yóò, yóò bí iná alẹ́. Yorùbá rúrú bí omi òkun. Yorùbá bàbá ìbá. Yóò, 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 Yorùbá ló, olúwo. Orí kìmà ìburú títí kọ́kọ́ fún ọdún. Lẹ́yìn òkùnkùn bíríbírí ìmọ́lẹ̀ àtọ̀. Ẹ jẹ́ ká kọ́ Olódùmarè ká kọ́ bọ̀ olúwayé. Tútù tútù nílé Olúwẹ̀rí bàbá mi yóò darí. Adé orí yìí. Ìrùkẹ̀rẹ̀ adẹ́bẹ́rẹ́ bàbá mi o. Adé orí yìí kò ní í bọ́. Ẹyẹ, ẹyẹ lámì ṣe o, ẹyẹ, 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 ẹyẹ.
Glory be to the Creator of mankind, who gave Ọ̀rúnmìlà the knowledge to proclaim his supremacy to the world. I thank him for giving my son, the Araba of Osogbo land, the opportunity to produce this mansion
The land of Olutime, companion of Ataoja Laroye. Today marks his birthday as well, so he's happy. With that happiness, I call upon him to come and commission the mansion. My prayer is that you will use the mansion for centuries. Your progress will continue to progress. No setback will come to your endeavor. Your children will live greater life than you are. You are impeccable to anyone in Ifa East, in Osogbo, in Osun State, and probably in Nigeria at large. So I wish you continuity in that value. On behalf of Ifayemi Elebuibon, the Arabawo of Osogbo land, the Babalawo of the universe, I, Ataoja Abidemi Jimoh Oyetunji Olanipekun Laroye the second, is commissioning this mansion in the name of Orunmila. Like that.
Oyè o, Ọ̀ṣun o, Ọ̀tà o, Ẹ̀rì o, Àgbá o, Omi o. Ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá mi ẹ̀wùjí alágbo lódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Oore yèyé máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà o.
Ọ̀ṣun máa ń bọ̀.
Àgọ́ lọ́nà o.
Ọ̀làdé kojú.
Àgọ́ lọ́nà.
Oore yèyé máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà.
Ìyá mi máa ń bọ̀ o.
Àgọ́ lọ́nà o.
Ládé kojú ẹ̀gbọ́nra tí ń gbénú omi. Ẹ̀wùjí alágbo lódò ni mò ń ké sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba àbí ni o. Akúrọ́rọ́.
Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀ bá tèmi yẹ̀ wò, àgbáyé ní kọ́ gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbàpá o. Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀ bá tèmi yẹ̀ wò, àgbáyé ní kọ́ gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbàpá o. Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀ bá tèmi yẹ̀ wò, àgbáyé ní kọ́ gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbàpá o.
Ayé Ifá ti gòkè o, ayé Ifá ti gòkè, ìwé tàgbà ẹ wá ayé kín Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbodò, ayé Ifá ti gòkè o.
Ayé bá ti gòkè o, ayé bá ti gòkè, ewé tàgbà ẹwà yéke, Ọ̀rúnmìlà lágbàáyé o, ó gbalẹ̀ gbòdò, ayé bá ti gòkè o.
Ayé Ifá ti gòkè o, ayé Ifá.
Wọ́n kí bàbá wa àràbà wípé wọ́n kú oríire. Ó ti dájú pé wọ́n ní bàbá mi tí wọ́n fi ní pé lọ́yà àpapọ̀. Olóhùn ti ẹkúta. Ọba bẹ́ẹ̀ ó yẹ kí kàbà. Nígbà tí mo ti rí olórí láàfin, ọmọ nílùú náà tí ò ní tọ́kọ́ láéláé. Ìyá mi Fátímà, ìgbàláyé, ó yẹ kúndé màkàmà, mo ní kábíyèsí lórí adé o. Bàbá mi olúmọ wọ́n ti sí ọkọ̀, wọ́n ti sí ilé. Nínú ọgbà ìkápọ̀
Bíkẹ́ bíkẹ́ àríwá rí o. Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, ẹ̀rọ ń bà mí lọ́wọ́lọ́wọ́. Báyìí bá jìyà jìyà, ó dọ̀rọ̀ bí. Ara wọn ní màkàmà. Ta ló ní kí wọ́n pàṣẹ ṣe ó sáyé rẹ̀ fẹ́ ta pọ̀ bí àgbàdo tó lé ní.
Àṣẹ ẹ pa òrìṣà.
Òrìṣà ẹ pa o. Bàbá Ifáyẹmí, bó ṣe yẹ kó yẹ gẹ́sì rèé, ta ló mọ̀ tàbí Òṣogbo tó Ifáyẹmí Ẹlẹ́bùúbọn? Ọmọ amẹ́rin wá mọ̀ ní Òṣogbo, ta ló kọ́kọ́ sọ̀tàn náà?
Ẹ kó wájú ọkọ̀. Bámi ń jáde lọ.
Ọkọ rẹ̀ làwọn tẹ̀lé kiri, àwọn òṣèlú tẹ̀lé wèrè.
Níjọ́ wọn ti tíjọ́ wọn.
Ẹ̀yin síkírítì, láti tó kú ẹwà àtàlà mímì kan gbọ́dọ̀ bẹ̀rẹ̀ bí bẹ́ẹ̀ bá ti gbé yìí yà.
Olórí màkàmá mo ti wà lẹ́yìn yín, ẹ̀fọ́ mi ní iṣẹ́ bá fẹ́ fún mi. Bí ike bí ike, o ò fojú èèyàn gbolẹ̀ rí kó tó sóore, ọkọ rẹ lọ́jọ́ òní ṣòfò. Olùfọ́ Adé máa wọlé. Kábíyèsí. Wọ́n falẹ̀ ìṣẹ̀ṣẹ̀ mọ́. Ọba aládé tọ́ba ní níta ní jẹ́sẹ̀ṣe ọ̀pọ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Senator Nurudeen Jackson Adémọ́lá Adélékè, wọ́n jẹ́ àmọ̀ wípé wọ́n ń bọ̀ wá síbi ayẹyẹ ọjọ́ ìbí bàbá wa Àràbà Olú Ìṣẹ̀ṣe. Bákan náà, gẹ́gẹ́ bí security information tí ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n jẹ́ àmọ̀ wípé Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí à ń bọ̀, tí wọ́n jẹ́ olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú APC, wọ́n ní àwọn náà wọ́n ń bọ̀ wá sínú hall yìí lónìí láti wá celebrate bàbá wa Àràbà Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn. Bákan náà, gẹ́gẹ́ bá tún ṣe ń sọ fún wa.
Dúdú mọ́ lẹ́yìn ìdá o, gbogbo ànàgbọ́ aláwọ̀ dúdú mọ́ lẹ́yìn ìdá o. Àwa ara wa ríra wa, àwa ara wa ríra wa, olókìkí rọ̀fẹ́, àwa ara wa ríra wa. Ee, mo lọ́rọ̀ ìsọ o. Ee, mo lọ́rọ̀ ìsọ o. Iṣẹ́ ìbínú sẹ́, iṣẹ́ ìbínú sẹ́. Mo lọ́rọ̀ ìsọ o. Gbogbo.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi dá músòmúsò, ẹ bá mi dá músòmúsò, ẹ bá mi yọ̀, wọ́n ti bímọ o.
Láyé ń wé, èyí ọmọ lèrè láyé ń wé, ọmọ mi ò ìyáálé mi o, èyí ọmọ lèrè láyé. Mi o, olówó orí mi o, láti lóra sẹ́wọ̀n, olówó orí mi o, olówó orí mi o, dákun ìjó ra sẹ́wọ̀n. Ẹ jíjó ọlọ́mọ o, ẹ jíjó ọlọ́mọ o, jíjó ọlọ́mọ o, ẹ jíjó ọlọ́mọ o.
Ó tó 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 bá bá lọ́tọ̀ nílùú àsìlẹ̀ tó nílẹ̀ ẹ̀jẹ̀ gbá tí ẹ ti ẹ̀gbọ́n náà kí wá lórúkọ ọmọ náà.
Ọmọ ṣà lórúkọ.
Orúkọ ọmọ tí a yóò mọ jẹ́ Elizabeth Sofiatu.
Irú orúkọ wo nìyẹn? Elizabeth Sofiatu báwo?
Ẹ̀yin èèyàn mi o.
Láàbí àràbà Ifáyẹmí o. Wọ́n máa bínú pé mo bá olóyè mo pa lọ orúkọ ọmọ nípa èyí bàbá. Òkè wò sí ni ọmọ wòye là. Ajísọlá ọmọ tẹ́lẹ̀ kú òkun. Ó ọmọ rẹ̀ là àgbàdà.
Ẹ ṣeun.
Òkò bá nílẹ̀ kò bá torí ẹ̀ ní wá.
Ti Fáṣẹ Cultural Troupe, àwọn náà fi eré táwọn lára yá yìí.
Ọmọ bẹ́ẹ̀ bá kọjá kó sọ fún ààrẹ. Ọmọ bẹ́ẹ̀ kò Ọ̀tọ̀ọ̀tọ̀ làjànà kò kọjá lórí nǹkan
Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́. Ẹ tún wálé mi.
Ọmọ alágbàwọ̀ ọkọ̀ ẹlẹ́yinjú àjẹbọ ọmọ ògìdó ọlọ́la.
Ẹ ṣeun.
Gbẹngbẹlẹ́kọ gbẹngbẹlẹ́kọ.
Ọ̀kadì.
Ọmọ bá òní.
Bàbá mi ti náwó bá gbé microphone mi bá gbé.
Ọmọ mi dìde odò.
Ọ̀ṣun bọ́ọ̀lù dìde odò.
Bàbá bínú pé mo bá olóyè mo bá
Ayẹ̀mí dìde odò.
Òkè wò sí ni ọmọ wòyí là. Àjẹsọ̀lá ọmọ kẹlẹ́ ní gbó. Ó ọmọ rẹ̀ là.
Olówó dìde odò.
Ó ọmọ rẹ̀ là àgbàjà. Ọmọ bẹ́ẹ̀ bá kọjá kọjá
Olówó dìde odò.
Kábíyèsí dìde ọjọ́ o. Dìde ọjọ́ o. Jẹ́kẹ̀wù dìde ọjọ́ o. Ọ̀ṣúndàkọlù dìde ọjọ́ o. Ògúndèjì dìde ọjọ́ o. Níkẹ́ dìde ọjọ́ o. Níkẹ́ Àkàlàrí dìde ọjọ́ o. Dìde ọjọ́ o. Dìde ọjọ́ o. Olùdóyè dìde ọjọ́ o. Ẹ dìde ọjọ́ o. Dìde ọjọ́ o. Olórí Kúta dìde ọjọ́ o. Ọ̀ṣúndàkọlù dìde ọjọ́ o. Ìbàdàn tán dìde ọjọ́ o. Kábíyèsí dìde ọjọ́ o. Olúfọ́n ẹ dìde ọjọ́ o. Ìní ẹ̀jẹ̀ dìde ọjọ́ o. Ẹ dìde ọjọ́ o. Olórí Kúta, olórí Kúta dìde ọjọ́ o. Ìkẹ́ Kálárì ẹ dìde ọjọ́ o. Ọ̀ṣúndàkọlù dìde ọjọ́ o. Ọba àgbàdà ẹlẹ́sẹ̀ dìde.
Pé àwọn èèyàn kan ní ojú inú gbogbo wa tí a kàn gbójú sílẹ̀ kí mọ́tò má kọlù wá ni, ṣùgbọ́n àwọn èèyàn kan rí iná rí pé bí nǹkan ó ti rí lọ́jọ́ ọ̀la ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ọ̀gá dúró, ó sọ fún gbogbo àwọn ọmọ tíátà rẹ̀ pé ẹ máa wo ọkùnrin yìí o, Yẹmí Ẹlẹ́bùìbọn, tó bá yá yóò máa lọ ìlú èbó, èbó ọmọ wa wá, ó sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá mi náà sọ àsọtẹ́lẹ̀ tiẹ̀, àmì rẹ̀ làwa gbé fún ọ lónìí.
Kí ni tí ìyá yín sọ?
Àwọn tí ọkọ̀ òfin lè lọ́wọ́ ọmọ ṣe wọ́n ní rárá, ó lọ́ọ́ padà lé gbogbo wọn lórí.
Ní ọjọ́ kan, bàbá Àtáọ̀jà Adéǹlé, àwa la máa ń kọ́ fa wọn. Wá lọ sí ọjà láti lọ bá bàbá. Bàbá òsùn ó gba obì ní ọjà ọba, wá lọ sílé olúwawo. Ìgbà tí mo kúrò ní olúwawo, wá ya ilé wa lólu ọdẹ ní ojú orí bàbá mi. Ẹ̀gbọ́n mi kan wà tí ó ṣe kánsílọ̀, orúkọ rẹ̀ ní Fátáyọ̀. Wá rí mi, ó ní Yẹmí, ó kàn lé ẹ̀wù lórí ọba onígbà fún ọ. Bí mo ṣe kúrò tán kí n jáde kúrò, bá pàdé bọ̀dá mi, ẹ̀gbọ́n mi Mọ́rọ́kọ́lá. Oníbo ló ti rí aṣọ tí wọ́n fún ọ yìí? Ó ní bọ̀dá kánsílọ̀ ó fún mi ní aṣọ. Ó ní wá fún ọ nírú aṣọ yìí, tí àwa gbọ́dọ̀ fún ọ láṣọ tuntun tó dáa, ẹ̀wù tó ti wọ̀, ọ̀ gbọ́dọ̀ gba aṣọ lọ́wọ́ rẹ̀ mọ́ o. Àtúwádìí nírọ̀lẹ́, wá lọ bá ìyá mi, mo ní wá sójú orí láàárọ̀, Bọ̀dá Kọ́lá ní kí wọ́n gba aṣọ lọ́wọ́ bọ̀dá Fátáyọ̀. Ìyá mi ní aṣọ, aṣọ sí aṣọ wò ó kó díẹ̀ ní ìṣòro tó ráṣọ rẹ nígbà tí kọ́kọ́ bá kó báyìí, òkè òkú báyìí, yàrá mẹ́ta, ọmọ pàṣọ sí ifá rẹ tó ń kọ́ ní ọmọ kọ́ ẹ bá wa lọ òkú lónìí, ọmọ òlùlé ọ̀pá sọ mọ́.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún Síjú Wọ̀yà. Ẹ ṣé o, ẹ lọ jókòó. Nígbà tí.
Pé this young boy is going to work with us. Ọ̀gá wa bi mí léèrè pé ṣé mo gbọ́ nǹkan tí èbó ń wí? Ó ní mo gbọ́. Ó ní tí èbó wí ni pé àjọ máa ṣiṣẹ́ ní ìbárí. Ṣùgbọ́n bàbá tí mo wà lọ́dọ̀ wọn, ó ní kí lọ fẹ́ fi tíátà sí?
Ọmọ yọ lẹ́lẹ́nu wọn náà máa pidán àwọn èèbó tó yẹ kí wọ́n wá ṣàtòjúbọ̀ ní ìwà lọ. Lójúmọ́ tó bá rí Démọ́lá Oníbọ̀kúta wọn ní ìrẹ̀ wíìbáyà náà wọ̀, tó bá rí Tìjàní Máyàkiri ẹ wọ́n máa fẹ́ rí ọ wọ́n odijọ́ kan mo bá lọ. Lọ̀gá bá fi mí hàn gbogbo àwọn ọmọ tíátà, ó ní àwọn lọ rèé wo ọdún yẹ̀rẹ̀ tẹ́ bá rí ọkùnrin yìí ó ṣe ń kí fá ní ìbáyà wa sọ fún un pé ẹni àjọmọ̀ ṣiṣẹ́ ni. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wo iye o, tó bá yá yóò máa lọ ìlú èbó, ó lè bọ́ ọmọ wa wá. Babaláwo wo lẹ́yìn rí tí ń lo mọ́tò? Ó tó bá yá nísìn, ó ní mọ́tò rẹ̀ ó pọ̀. Mo kàn wá ròyìn pé ó kàn ń sọ nítorí pé wọ́n ní kí n máa wá tí mi ò wá. Ènìyàn fi ń sọ ọ̀rọ̀ dídùn torí kí n máa ní mọ́. Àsóòótọ́ ni. Ọjọ́ náà ni mo wá lọ rí àwọn bàbá kan ní ìsàlẹ̀ Ọ̀ṣun, á gbé àwọ́dù fóun náà. Nǹkan tí ọ̀gá òun náà tún wí bẹ́ẹ̀, mo wá rí i pé kìíní ó sì ṣẹlẹ̀ lóòótọ́. Ọ̀gá ò kì í pè mí ní Yẹmí o, bàbá ló máa ń pè mí. Gbogbo àwọn ìyàwó rẹ̀ náà wọ́n ní bàbá, ẹ lọ pé bàbá wa. Torí bẹ́ẹ̀ gbogbo tọ́gà bá wòyàn báyìí á sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ó ní yìí máa lọ ìlú èbó, ó lè èbó ọmọ wa, èbó sì ń wá, èmi náà sì ń lọ ìlú èbó lóòótọ́. Apáta yìí pẹ̀lú ẹ̀bùn.
Ẹ jẹ́ fún wọn ní àtẹ́wọ́.
Mo kí bàbá wa kú oríire, a máa rí yín pẹ́ o. Lórúkọ màmá wa Abíọ́dún Dúró Ládìpọ̀ tá a mọ̀ sí Ọya, wọn mo mú kíkí wá látọ̀dọ̀ wọn. Ó yẹ kán wà bí, ṣùgbọ́n àgbà ti dé aníkanjókòó pé àwọn ọmọ náà tó ṣe ẹgbẹ́ inú wa sì dùn láti wà níbí lónìí. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa fún ìmọrírì bàbá wa nínú ayé wọn. Àtìgbà tí bàbá wa ti papòdà, àwọn náà dúró bí bàbá fún wa. Ẹ bá wa fún wọn látẹ̀wọ́. Kò sígbà tá a dé ọ̀dọ̀ wọn tí wọn kì í dá wa lóhùn. Ìmọ̀ràn lóríṣiríṣi, wọn gbàgbé bàbá wa nínú ayé wọn. Agbára Ọlọ́run, a gbàdúrà pé ẹ pẹ́ fún wa o, ẹ ní fi ọdún eléyìí ṣe àṣemọ́. Àwa lọmọ dúró dúró láti pípọ̀. Àwa lọmọ dúró dúró láti pípọ̀. Kíkó má ṣe pa wá, kárùn má ṣe ṣe wá o. Àwa balẹ̀ gúnlẹ̀ sébùté ògo. Ẹni bàbá wa náà tán kọ́.
Dúró
Àdìsá o, dúró, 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 Àdìsá o, dúró.
Ẹ bá fún wọn látẹ́wọ́ dáadáa, ta ló kàn?
Ọ̀gá mi wá fún mi ní owó, wọ́n ní kí n lọ rè fún Fakóredé, ó jẹ́ ẹ̀gbọ́n Gbàdàmọ́sí tí à ń wí. Àti mo délé wọn, ọdẹ ni bàbá yẹn, òun ṣègùn, wọn múra láti lóko láàárọ̀. Wọ́n á ní kí n kọ́kọ́ kí ẹ̀gbọ́n kí n tó lọ kí àbúrò ẹni tí wọ́n rán mi sí. Mo bá dọ̀bálẹ̀ níwájú bàbá wọn. Bàbá bá ní, ọmọdé wo ni? Kóredé, níbo ló ti rọ́mọ yìí? Ọ wá ní ẹ̀mọ́ ọmọ tí ń kọ́fá lọ́dọ̀ Fáyì Àgẹ̀sìn ní pópó. Níta bàbá rẹ̀ ní bàbá Akíǹdé Ẹlẹ́bùbọn lójú ọdẹ. À Kóredé, ó ní gbogbo yín tẹ̀ ń pera yín babaláwo. Ó lọ́mọ yìí jù yín lọ. Ó ní ọmọ yìí, ó ní èèyàn ńlá ní kò ní súnmọ́ mi, súnmọ́ mi bí bá tún súnmọ́. Ó ní Kóredé, Kóredé, ọmọ ńlá lọmọ yìí o. Bàbá òun ló wá bí ẹni tó dúró yìí. Òun náà láti wá gbé àmì àpáta àwọn tí wọ́n lójú inú.
Ẹ bá fún wọn látẹ́wọ́.
Kábíyèsí, ṣé mo dúpẹ́ ẹ̀kọ́ ìgbàgbé. Ọlọ́run ò ní fi sílẹ̀, kò ní fáwọn ọmọ yín sílẹ̀. Ifá ó túbọ̀ gbè wọ́n síwájú síwájú sí gbogbo tí wọ́n ń gbélé ayé àti ṣe ẹ̀wà ní kánjú kú báyìí. Yọ̀wọ́ náà àwọn tẹ̀ta àwọn jáde ẹ̀ ní kò sí dáyé orí ọ̀tẹ ní kọ́lé àárọ̀ ìṣòro ní kọ́lé ọ̀nà àgbẹ̀símọ́jà ká lórúkọ tí wọ́n pọ̀ fà ìkẹ́kọ̀ọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bá a bá kò ní báwọn mọ bí bàbá bá fẹ́ ṣe ọ̀rọ̀ kan tá a fẹ́ rántí bàbá wọn á ní kí wọ́n fi mọ́tò wọn lọ gbé mi wá sọ́dọ̀ àwọn wọ́n mọ̀ ìyọ̀rọ̀ báyìí mo mà ní ìdí ẹ̀ ṣé bàbá filẹ̀ fún wọn filẹ̀ fún mi tí n bá tó lọ bàbá ó bò mí lẹ́nu wọ́n tó kówó fún mi wàá lọ káàdì bó ṣe rí wọ́n tó lọ wọlé òwe tí wọ́n bá ṣe ọpọlọ yín kò ní jọba kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ lọ jókòó. Ẹnì kẹrin ni bàbá Ajorí Iwin.
Ní ìwé ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n, ṣùgbọ́n Ìbàdàn ni wọ́n ń gbé. Àwọn ọ̀gá wa ní Ìlòbù, bàbá Ifátóògùn àti bàbá Òní Ọ̀ṣun, àwọn ní máa ń sọ̀rọ̀ bàbá Ajorí fún mi pé babaláwo kan bẹ́ẹ̀ ń bàdàn, tó bá yá àwọn ò mú ọ lọ síbẹ̀ o, ó tún rí ọgbọ́n kọ́ ń bẹ̀ o. Tẹ́ bá wá dájọ́ pé à lọ ní jọ́ Sunday nígbà gbé mọ́tò ọ̀yà ìbítẹ̀ lánàá ó ní kíní kan ṣẹlẹ̀ àní lè lọ lónìí. Nígbà tó di ẹ̀kẹ́ mẹ́ta ni mi ò bá sọ̀rọ̀ nípa ẹ̀. Mo wá ń kọ ìwé kan tí mo pè ní Akéwì Sọ̀rọ̀ àti Ẹlẹ́rìí Ìpín, mo gbé fún African University Press nìbàdàn. Ẹni tó jẹ́ ẹ́dítọ̀ tí ń ẹ́díìtì ìwé òun, orúkọ rẹ̀ jẹ́ Ọláoyè. Gbogbo àkọsílẹ̀ tá a kọ wọn bí mílẹ̀rì tí ò bá yé níbẹ̀. Àtúntò kan ló bá sọ fún mi lónìí ládùúgbò tó ń gbé ní babaláwo kan wà ń bẹ oníyẹn ńlá ni o. Ó ní òun sì fẹ́ kí n mọ̀ ọ́. Ó ní tí n bá ráyè kí n wá òun kò burú. Nígbà tí mo padà dé iléeṣẹ́ African University Press, ó ti kúrò níbẹ̀, ó ti fi sẹ́lẹ̀. Wọ́n wá dídọ́ kan wá rò pé bàbá tí ń júwe rẹ̀ yìí, mo fẹ́ lọ kí n lọ bá wọn. Bá gbé mọ́tò bá lọ sí Ìbàdàn. Ọ̀rẹ́ mi Fásayọ̀ Àlàbí Ẹ̀jẹ̀mú àwọn ìlú Ìbàdàn, tí bá ti lọ Ìbàdàn, ọ̀dọ̀ ẹ̀ ni mo kọ́kọ́ máa ń dé. Tí bá fẹ́ lọ bìkan àjọjọ lọ. Mo délé, mo bá ń lé. Nígbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá dúró, à ń gbé ní Ìbúkọ́ ní ìsàlẹ̀ ibodè. Babaláwo kan ń bẹ̀ tó ń pè ní Ṣùpọ̀. Ṣùpọ̀ bá mo wá lọ bá Ṣùpọ̀ yẹn. Mo ní Ṣùpọ̀, mo fẹ́ lọ ilé bàbá Ajoríwìn. Ó lọ́yà, mo ní kí n jáde lọ, ó lóun gbé mi, bàbá gbé mọ́tò, bàbá lọ. Nígbà tá a dé ilé bàbá ní òun mọ̀ wọ́n ní ìran náà mọ̀, bàbá bá ní Ṣùpọ̀, níbo ló ti rẹ́ tó gbé wá bá mi? Àlejò ńlá ló gbé wá yìí. Bàbá bá ló bá lọ di ló bá ò di bá ò. Èèyàn ńlá ló gbé wá yìí. Èèyàn wo ó ní èèyàn ńlá ni ọ́, ṣùgbọ́n àwọn èèyàn máa jowú rẹ, wọ́n máa bínú rẹ, àwọn tó Ṣùpọ̀ kó lọ àti níbo lẹ́ ti kó Ṣùpọ̀. Bẹ́ẹ̀ ni forí kalẹ̀, bẹ́ẹ̀ ni ní sífìlà. Babaláwo gbogbo tó bá ní fẹ́ ní ọmọ ìbílẹ̀ rẹ̀ ó ṣe mọ bàbá Ajoríwìn. Gbogbo tó bá sì sọ báyìí, bẹ́ẹ̀ ni ló máa ń rí. Tó bá wò yàn báyìí pé jọ́kàn mú ròyìn kan débẹ̀ lónìí à, kò fẹ́ràn rẹ o, kíkà ń tẹ̀lé ọ ni. Ó ṣe ń rí tó bá yá kò ní tẹ̀lé ọ, ètò náà sì tó kọ́ ẹ. Bẹ́ẹ̀ ni bàbá àwọn náà ni àwa fi pé àwọn tí wọ́n kó tu tí wọ́n rí na tí wọ́n máa ní ìgbésí ayé àti pé àpáta
À ń stream náà, ẹ sún sẹ́yìn jàre, à ní ká máa ní sùúrù náà.
Ẹ jẹ́ fún wọn ní àtẹ́wọ́.
Tẹ́ wà ní gbàgede pátápátá, Àyìndé ní kí n kó ní kálukú. Ẹ̀yin tẹ́ ẹ ti Ìbàdàn nílé Olúyọ̀lé wá, ẹ ṣe. Onígèlè tí ò kọ́ mà lágbàáyé ní kẹ́ Center for Art. Àyìndé ní kí ọ, ìyàwó mi ni lọ́jọ́ tó wá bá mi lórí ètò ìjọ náà la tóòsì ara wa àtìgbà yẹn la dẹ̀ ti fún mi ni. Ẹ má jẹ́ ó jọ bí ara létí ẹ̀yìn ṣe bí Akínkúnmi ló wí bẹ́ẹ̀. Akínkúnmi ọmọ wọn lóde Òṣogbo, èmi Àlàbí ló sọ bẹ́ẹ̀ lọ́rọ̀.
Kábíyèsí Elédùmarè.
Ìgbà tó máa ń lò ó ni wọ́n máa ń pè ní Àyìndé ló fi bẹ́ẹ̀ kéwì. Òní mo jẹ́ káwọn èèyàn mọ̀ pé voice mi ni ẹlẹ́bùn bá ń lò. Àbọ̀rọ̀ mi ò yé. Yes. Lẹ́ẹ̀kan sí i, a kí àwọn tí.
Ẹ ti máa pa owó tó dé ìgbà ẹ ti mọ mọ àwọn jẹ́rìí yín. Ọlọ́run lọ́mọye bẹ́ẹ̀, Ọlọ́run lọ́mọye yẹ́mkẹ́mi ó ti pé fún yín.
Wọ́n bùn wa lówó ni àpawó ọ̀gá.
Ẹnu ẹ fi kún, ẹ fi kún owó ìyàwó mi mo gbà tí mo kó fún yín.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án ó ti dẹ̀ ẹ̀kẹwàá báyìí.
Ẹ máa fi kún.
Èmo gbà.
Yes, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin bàbá wa pátápátá. Àánú Ọlọ́run bàbá wa gbé àníri gbé sọnù bí òṣèbí ọmọ. Agbákin bọ́gbàgúwà ilẹ̀ Oòduà, Alhaji Abbas Akande Kudus Obesere Sidophobia Ìjayà tí ò bẹ̀rù ẹnì kankan, òun ló dé òun onílàlùjọ. Àyìndé ní kí bàbá wa kábíyèsí Olúfọ́n, mo kí yín o. Àyìndé ní kí màmí bàbá mi ọba Dókítà Munirudeen Adésọlá Làwà àti gbogbo àwọn èèkàn tí wọ́n wà ń bí. Ẹ ṣé o, a máa ríre bára wa ṣe ní o. Ẹ ṣé o, kọjá bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóun ọ̀jẹ̀ pápápá là á ṣe á gé àkàrà òyìnbó.
Ẹ̀yin lẹ́tọ̀ bá wa yọ lálọ́ tí bẹ lára àkàrà òyìnbó yẹn kúrò.
Sophobia ó kọrin fọba ẹjọ́, ó kọrin fún jòyè àgbà kí bọ́ba gbówà lẹ Yorùbá PK4 Ọlọ́run ni, Ọlọ́run ni.
A ti ṣe tán àgàkàrà òyìnbó lélẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn àkàrà òyìnbó kò sí kankan mọ́.
Ìgé àkàrà òyìnbó kí entertainment wa bẹ̀rẹ̀ lójú pálí àkàrà ń dà.
Ó wà wájú wọn, àmọ́ bàbá mi ti pọ̀ padà. Ògúndèjì bá dá mi tá a fẹ́ kí àkàrà òyìnbó. Mo kí aṣẹ́wó tó lọ yunifásitì káàkiri, girlfriend di Ògúndèjì dà.
Ẹ bá mi wá ọ̀bẹ, bẹ́ẹ̀ bá sì rọ́bẹ kí n rán ni lọ ilé àfàdà pàpọ̀ ká mú àdá kan
Bá sọ̀rọ̀ èdè lọ́yà.
Bá mi ní Ó ti yé mi.
Ọmọ wọn rè.
Bá mi ní iṣu làwọn ó gé. Bá mi ẹ̀yin lẹ́ máa kàrà, ẹ̀yin ọmọ ẹ̀yin lẹ́ mọ ọ̀làjú tó bá yín.
Àkàrà Ẹgbẹ́ sùn tá a ti sun wá.
Ẹ bá gbé ṣùgbọ́n bí ọjà rẹ. Ẹgbẹ́ ṣùgbọ́n bí ọjà rẹ.
Ọ̀làlá.
Tá ń là kàrà
Òun láwọ̀ ọbẹ̀ o.
Ọ̀sán àlùbáríkà.
Ọ̀làlá. Òun láwọ̀ ọbẹ̀.